Ṣé èdè ni ká pè ní àbísàsí, àbáransí, àbógun ayé? Ṣé ọmọkùnrin tẹ̀ ń wò yìí, òun ló gba ìwé ìrìnnà, òun ló gba visa òkè òkun. Eléyìí ò kìí ṣe sinimá o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá ni. Ó bá dẹ̀ lọ bá bàbá ẹ̀ pé, "Bàbá mi, ẹ bá mi yọ̀ o, mo ti gba visa òkè òkun o." Inú bàbá ẹ̀ dùn. Bàbá ẹ̀ wá ní ṣùgbọ́n òun fẹ́ mú lọ ibì kan. Bàbá sá mú lọ ilé adáhunṣe láti ṣáájò fún un. Ìgbà tí ó dé ọ̀dọ̀ adáhunṣe, bàbá ní òun fẹ́ ṣáájò àánú fún un tó jẹ́ wípé tó bá dé òkè òkun tó ń lọ, á lè bá àánú pàdé. Gbogbo nǹkan tó bá ti dáwọ́lé á lè yọrí sí rere, á lè yọrí sí rere. Adáhunṣe yẹn wá ní òkè pé kò sí wàhálà, pé ṣùgbọ́n ètò táwọn máa ṣe fún àwọn gbọ́dọ̀ rí mọ́ ilẹ̀ fún wákàtí 4. Bàbá gbà, ọmọkùnrin yẹn náà gbà. Wọ́n gbẹ́ ilẹ̀, wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, wọ́n ṣe sínú ilẹ̀ yẹn. Wọ́n ní kó sùn sí, ó sùn sí, wọ́n dẹ̀ da yẹ̀pẹ̀ bò. Lẹ́yìn wákàtí 4, wọ́n gbọ́n yẹ̀pẹ̀ kúrò lórí ẹ̀, ṣùgbọ́n òkú ẹ̀ ni wọ́n bá. Òkú ẹ̀ ni wọ́n gbé jáde. Mo wá fẹ́ béèrè, ta ni ká bú? Ṣé bàbá ni ká bú ni àbí adáhunṣe àbí bọ̀bọ́ ẹ̀ tó lọ sọ fún bàbá? Ṣé ẹ mọ̀ wípé irú nǹkan yìí ló fà á kó má bàa di pé ayé máa da yẹ̀pẹ̀ sí ọbẹ̀ èèyàn tàbí táyé máa dàbànújẹ́ máa yọ èèyàn? Lẹ́lòmíì ṣe máa ń gba visa tó yẹ pé tó máa dé ibi tó ń lọ kò ní sọ fún ẹ̀dá alààyè kan. Kódà tí mi bá tún débẹ̀ gan, ó máa ń tó bí ọdún kan kó tó sọ ibi tó ń wà fún yàn. Ẹ wò báyìí, nígbà tí ayọ̀ ẹ̀ dé, ẹ wo ibi tí wọ́n gba ayọ̀ sí. Ẹ wo ibi tí wọ́n gba ayọ̀ sí. Mo gbàdúrà fún gbogbo yín tó ń wò mí, ògo yín ò ní bá yín nínú sáré o. Ọjọ́ ayọ̀ yín ò ní di ọjọ́ ẹkún, kò ní di ọjọ́ ìbànújẹ́ o. Ayé ò ní fi èsì rere yín, wọn ò ní fi mú yín o. Because oníyẹ kí n máa béèrè pé ṣé èdì ni àbí ẹ̀fún? Ṣé èdì ni? Kò yé mi o. Kò yé mi rárá o. Ṣé bàbá ni kí ọlọ́pàá gbé báyìí ni àbí adáhunṣe tó rí mọ́lẹ̀ láàyè? Ta ni kí a fọwọ́ ìjọba mú náà méjì báyìí? Àbí èèyàn tún máa ń tún jẹ̀bi sọ fún bàbá ẹ̀ pé òun ti gba visa ni? A lè blame bàbá náà ń gbà míì, àjò ọmọ náà ló ṣe, àjò ọmọ ló ṣe. Ṣùgbọ́n ẹni tó dẹ̀ ríyàn mọ́lẹ̀ láàyè, mo fẹ́ béèrè pé ṣé bọ̀bọ́ ẹ̀ ní ẹni àkọ́kọ́ tó mú kọ́ máa ṣe irúṣẹ́ yẹn fún ni? Àbó ti ṣe fún yàn rí tẹ́ni yẹn ò dẹ̀ gbabẹ̀ kú? Ẹ̀rí pé àfikọ́ lọ́ọ́ máa sọ wá báyìí. Àmọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ta ni ká bú nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé bọ̀bọ́ ẹ̀ ni? Ṣé bàbá ẹ̀ ni? Àbí adáhunṣe? Ẹ fi èrò yín hàn lábẹ́ comment section. I still my humble self. This is Adeomade. Please help me to follow this page, share the video, and don't forget to subscribe to my YouTube channel as well, Adeomade TV on YouTube. Bye.